Wá o, bàbá, ẹ ṣé gan ni.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ o.
Ọlọ́pàá ni wá o, bàbá, ẹ ṣé gan ni.
Ọjọ́ kan pẹ̀lú
Ẹ ò jẹ́ kí kẹ́kẹ́ pamọ́ gbogbo wa lẹ́nu.
Taofeek láti Ojútólé ni sà.
Àwa lánàá, àwa ń sọ̀rọ̀, ó dẹ́njà
Ok, ẹ ṣeun o.
Ẹ sà, pẹ̀lẹ́ sà.
sọpẹ́. Àwa lánàá, àwa ń fọ̀hún, ó dẹ́njà
Ẹ kú gbogbo ẹ o.
Mo ní nígbà tí ẹ bá àwọn oníròyìn sọ̀rọ̀,
sówó. Kìkì ọpẹ́ ló yẹ o, Ọlọ́run ayọ̀, bàbá, ẹ ṣe. Ojú tó lé ní ẹ máa wò.
ẹ sọ̀rọ̀ nípa olóyè Sunday Adéyẹmọ táwọn èèyàn mọ̀ sí Sunday Igboho, pé tó bá yá pé Yorùbá Nation tó ń gbé dání yẹn kí wọ́n á jùlẹ̀, jẹ́ pé àwọn náà fẹ́ máa ṣe bí ẹni ṣòṣèlú.
Èmi ṣọ́ mẹ́sì mi ọ̀làmì súnkàn mi, ọmọ bàbá wo lóye wẹ́wẹ́. Mò ń fẹnu sọ pé ojú tó lé ní ẹ máa wò. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń wojú tó lé, ire owó, ire ọmọ, ire ayọ̀, ire àlùbáríkà nínú ilé yín pátápátá.
Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀ báyìí. Kọ́ ní ẹnu ọjọ́ mẹ́ta sí ni àwọn èèyàn rí wọn ní ìpàdé gbogbo ẹgbẹ́ APC tí wọ́n sì dé fìlà, tí wọ́n dé fìlà APC. Àwọn èèyàn sọ pé ó dẹ̀ pé ọ̀rọ̀ tí bàbá Fáléyìí sọ náà ló ti wá sí ìmúṣẹ yìí. Kí lẹ fẹ́ sọ sílẹ̀ sà? Ṣé
Ẹ ọ̀rọ̀ Sunday Igboho, mo ti kọ́kọ́ sọ fún lákọ̀ọ́kọ́ nígbà tí Buhari wà ń bẹ̀ pé kó má ṣe Yorùbá Nation, pé màrìwò ọ̀pẹ nìràwọ̀ ẹ̀, pé òkìkí ló máa ní, pé wọ́n ń ṣàṣeyọrí. Mo dẹ̀ tó padà sọ fún pé ibi ni Yorùbá fi ń san orí fún yàn gbẹ̀yìn. Mo tún padà nígbà yẹn náà, mo ní kíyàn má ṣe Yorùbá Nation, pé torí pé kò sọ̀nà ń bẹ̀. Ṣùgbọ́n èpè náà ń ṣẹ́ fún wa pé ọ̀tá Yorùbá ni wá. Mo dẹ̀ sọ fún gbà yẹn náà pé tí ó bá ṣe Yorùbá Nation, pé ẹ̀wọ̀n ni o. Mo tún sọ fún Kálù náà, Nnamdi Kanu náà tó ń arrest, pé wọ́n má sọ pé Biafra, pé anybody, pé àwọn ẹlẹ́mùkún ṣe pé ẹ̀wọ̀n ni wọ́n ṣe gbẹ̀yìn o, pé ẹ̀wọ̀n náà máa ṣe gbẹ̀yìn o. Ṣùgbọ́n oríṣiríṣi ìpè náà ń ṣe fún wa. Mo sọ ńgbà yẹn náà, ìgbà yẹn náà mo sọ nípa Tinubu pé oyin ni ìràwọ̀ Tinubu.
Bẹ́ẹ̀ni, ẹ lóyin ni.
Pé gbogbo ẹni tó bá súnmọ́ pátápátá ká máa rúri lára ẹ̀, pé ṣùgbọ́n oyin nǹkan ní kì í kú síbi adùn tiẹ̀, nǹkan nìkan ló lọ ń kú sí. Mo ṣàlàyé yẹn. Láyé Buhari wọn tẹ̀tí ìdìbò gbogbo oníkálukú mo sọ tiẹ̀ fún. So ńgbà tí Sunday Igboho náà tó tún wá lọ tán ló ń ṣẹ̀wọ̀n ní Republic of Benin, èmi náà ní kán fàdúrà ràn lọ́wọ́ lóríṣiríṣi ọ̀nà, àwa náà fàdúrà ràn lọ́wọ́. So lẹ́yìn ìgbà tó ń ṣe tán, ọ̀nà Fèmí sọ Sunday Igboho pé kò ní problem ní Nàìjíríà o, tí ò bá ti ṣe Yorùbá Nation kò sí wàhálà fún un. Ṣùgbọ́n ìgbà tó lé ìbò pé Yorùbá Nation náà wọn lè change ẹ̀, èmi rẹ̀ sọ ńgbà yẹn pé tó bá láyà ẹ̀ kó máa bọ̀, kó wá pariwo Yorùbá Nation, pé set up tí wà fún kó wọ́n máa gbé ni. So also good náà mi rò pé ó ju ọ̀sẹ̀ kan náà tó wá sí Nàìjíríà. Nígbà tó dẹ̀ wá táwọn olóròyìn sọ fún mi pé Sunday Igboho ló ti dé yìí, òun lọ kẹ́ láàfin ọ̀sẹ̀ kìíní kọ̀ọ̀kan. Èmi sọ fún pé tó bá pé Yorùbá Nation pé wọ́n á gbé. Mo dẹ̀ sọ fún pé bó ṣe wá ẹ̀kọ́ ṣe yẹ, tó bá jẹ́ òṣèlú ló fẹ́ ṣe kó ṣe, pé òun fẹ́ ṣe Yorùbá Nation yẹn, pé ewu ló wà ńbẹ̀, kó wọ́n á mú o. Èpè náà làwọn èèyàn kan ṣẹ́ fún mi pé Sunday Igboho ló máa kó wọn délẹ̀ lérí. Àti sọ fún lọ́dẹ̀ mi kó ṣe jẹ́jẹ́, bá jẹ́ òṣèlú fẹ́ ṣe kó mú kàn ńbẹ̀ bó ṣe wáyé. Má sọ pé ó fẹ́ ṣe Yorùbá Nation ni o, tó bá ló máa ṣe Yorùbá Nation wọn á mú ẹ o. Èpè ni gbogbo wọn ń ṣẹ́. Èmi wọn ti ń ṣèpè wọn ni bọ́n ṣe ń ṣèpè fún ọ làwa ń ga sí. Tí ó ti ọ̀rọ̀ àgbà tí ò ṣe láàárọ̀
Ìṣẹ̀lẹ̀ ọjọ́ alẹ́.
Òun ló ṣe yìí o. Gbogbo nǹkan tá a sọ fún gbà yẹn nísìnyí, ṣé Yorùbá Nation tí wọ́n ti ná gbogbo owó àkáǹtì wọn tó kù bí $200, ṣé òun náà fẹ́ fi gba Yorùbá Nation? Ṣé $200 yẹn ni Sunday Igboho fẹ́ jókòó tì ní gbogbo owó tó ń fi finance wọn? Kò kú ju bí $200 bọ́lá ń ṣe sọ fún wọn sákàǹtì wọn, wọ́n ti ná tán. So a ti sọ fún agbára òbí Yorùbá Nation, màrìwò ọ̀pẹ ní ìràwọ̀ ẹ̀. A dẹ̀ sọ fún ìgbà náà pé wọ́n rí inú ẹ̀.
Ìràwọ̀ Sunday Igboho.
Ẹnikẹ́ni tó bá fẹ́ jagun, tó bá ti rí inú ẹ̀, kì í ṣẹ́gun ogun, wọ́n máa ń ṣẹ́gun ẹ̀ ní ogun ni. Èpè ni wọ́n sọ, ṣùgbọ́n wọ́n ní ọmọdé á ṣe bí ọmọdé, àgbà máa ṣe bí àgbà. Òun mo fi sọ́ngbà kan pé ọ̀rọ̀ àgbà tí ò ṣe láàárọ̀ á ṣe lọ́jọ́ alẹ́.
Ìṣẹ̀lẹ̀ alẹ́.
Òun náà nìyẹn o, bó ṣe rí nìyẹn.
Bàbá, pẹ̀lú ohun tó wá ṣẹlẹ̀ báyìí, tó wá dàbí Sunday Igboho ṣe wá di pé ó ń dé fìlà APC káàkiri yìí, Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọlẹ́yìn ẹ̀ wọn nígbàgbọ́ nínú ẹ̀ mọ́.
Gbogbo nǹkan tó dáwọ́ lé wọ̀nyẹn, ẹ̀mí ẹ̀ ò gbé. Òkìkí náà máa ń ní màrìwò ọ̀pẹ ni wọ́n ṣe nǹkan kékeré báyìí, wọ́n á ní igba ni wọ́n máa lókìkí bá ti sọ fún yín nìyẹn. Wọ́n máa pariwo ẹ̀, wọ́n ń ṣàṣeyọrí. So tó bá tẹ̀lé ọ̀rọ̀ Yorùbá Nation yẹn, wọ́n máa pàdánù ni. A ti sọ fún gbà yẹn ní ayé Buhari náà, a sọ fún pé fi Yorùbá Nation sílẹ̀, tó bá jẹ́ Fúlàní lòún dà láàmú tí Buhari wá arrest ẹ, èmi á síwájú pẹ̀lú àwọn òjíṣẹ́ Ọlọ́run kan Nàìjíríà lọ bá pé kí nìdí. Mo sọ fún lọ́jọ́ yẹn pé àwa ti kúrò lẹ́ni tó máa book appointment pẹ̀lú president wọn ò ní hàn láwa wa káàdì wọn. Àwa náà là ń sọ fún Buhari nígbà yẹn pé ó máa dàrú orílẹ̀-èdè kó tó dà á. Tó bí ọ̀rọ̀ ṣe rí nìyẹn.
Bàbá pẹ̀lú.
Tó tí ò bá ṣe bẹ́ẹ̀, wọ́n máa págbẹ̀yìn ni. Àwọn Yorùbá náà kì í ṣe pé àwọn ń pariwo Buhari Buhari ni. Àwọn Yorùbá ló sẹ́ẹ̀dì Sunday Igboho.
Ògán sọ.
Wọ́n ti mú tán.
Òun náà sọ bẹ́ẹ̀ láwọn tó súnmọ́.
Kí Buhari tó mọ̀ pé wọ́n ti mú. Wọ́n ń pariwo Buhari ní àwọn Yorùbá náà ni. Tó bó ṣe rí nìyẹn, mo ti sọ pé kí wọ́n gbàgbé Yorùbá Nation. Mo sọ fún àwọn Yorùbá Nation gbà mo tó bá fẹ́ kọ́ lọ dá ẹgbẹ́ yẹn sílẹ̀ kán fi ṣe òṣèlú, tó bá fẹ́ jà fún Yorùbá, wọ́n sọ di ẹgbẹ́ òṣèlú.
Pẹ̀lú tó wá ṣẹlẹ̀ báyìí sà, ìmọ̀ràn wo lẹ fẹ́ gba olóyè Sunday Igboho báyìí?
Ṣé ẹ ń gbọ́n sí i?
Hello sà.
Hello, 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 plane ló ń kọjá.
Ẹ bẹ́ẹ̀ ni, ok, mo ti ń gbọ́n sà.
Ẹ bó ṣe dé, nǹkan tẹ́ bá fẹ́ bèrè, ẹ tún bèrè.
Mo ní pẹ̀lú ohun tó wá ṣẹlẹ̀ ń sìn, ìmọ̀ràn wo lẹ fẹ́ gba olóyè Sunday Igboho?
Ìmọ̀ràn la fẹ́ gbà á nígbà tá a sọ fún pé kó má lọ síbi ewu. Àwa ti sọ fún gbà yẹn, tó bá jẹ́ òṣèlú wa fẹ́ ṣe kó ṣe, tó bá fẹ́ jókòó sílé kó jókòó sílé. Ṣùgbọ́n ìmọ̀ràn tèmi tí mo lè gbà á, tí mo lè sọ fún kó ṣe, òun mo sọ fún Gani Adams nígbà yẹn, mo ní tó bá rí nígbà yẹn kó sọ fún pé wọ́n ń jà kiri, àwọn fẹ́ gba, àwọn máa àwọn tírèèni àwọn kan láàtán, àwọn máa gba Yorùbá Nation, làwọn yẹn ló kọ́ bẹ̀rẹ̀ nígbà yẹn. Ìmọ̀ràn tí mo máa sọ fún àwọn tó kójọ wọn yẹn, tó ń jẹ́ boys ẹ̀ wọ̀n yẹn, kó lọ register security, kó máa kó wọn sílé gómìnà, ilé senator, kó máa gba owó. Kí wọ́n sọ fún yìí.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó lè ṣe nìyẹn. Ṣéjì sábà gbọ́dọ̀ ẹ̀ ń ṣòṣèlú náà, tọ́ọ̀gù òṣèlú náà ló máa ṣe, tọ́ọ̀gù ẹ̀ ní tẹ́lẹ̀, òṣèlú ní tẹ́lẹ̀. Tó bó ṣe ní nìyẹn. Ṣùgbọ́n bí tó lọ yẹn, àwa ti sọ nígbà táwọn bàbá kan fáàmù tó ń ṣèpè fún wa, wọ́n rí Kálù àti Ìgbòho tó máa gba òmìnira àṣẹwàṣẹ̀bọ̀. Bàbá kan fáàmù fẹ́ lu Sunday jìbìtì, Sunday Ìgbòho ní jìbìtì làṣẹ ẹ̀ tú. So bó ṣe rí ni a ti sọ dúdú ọ̀rọ̀ fún bó ṣe wà ní, mo ti sọ fún pé báyìí ni kó gbà. Tó bá ṣe Yorùbá Nation, wọn bá jẹ́ pé Yorùbá Nation ló ti ń ké látọjọ́ yìí, Tinubu ti gbé. Àwọn Yorùbá ló sẹ̀tì ẹ̀ bí o. Tinubu Sanwó-Olú ò lè sọ pé àwọn ọmọ bọ́n ṣe mú Sunday Igboho. Tí mo sọ fún yìí.
Ẹni Tinubu ò lè sọ fún ọmọ ìdí pé wọ́n ṣe mú.
Bẹ́ẹ̀ ni, àti Sanwó-Olú. Sọ bó ṣe rí nìyẹn. Ọ̀rọ̀ wa ò jù bẹ́ẹ̀ yẹn lọ.
Àmì fún gba àwọn èèyàn tí ẹ̀ ń gbọ́ wa, ẹni tẹ́ ń gbọ́ wọn náà ni.
Ojú tó lé tẹlifíṣàn lóde, ẹ̀yin ará ẹ̀ mọ́ wá o wá o, ó mọ́gbọ́n wá ó tún mú làákàyè wáyé. Ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́ o, ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́. Ẹ̀yin èèyàn wá, ojú tó lé tẹlifíṣàn ó ní ẹ máa wò nígbà gbogbo. Bẹ́ẹ̀ bá bẹ nílé, ẹ ń bẹ nínú mọ́tò ni, ọ̀ ń bẹ níbi iṣẹ́, oníṣẹ́ ọwọ́, ìwọ lákọ̀wé, bọ́ wà níléèwé ńkọ́, máa wojú tó lé tẹlifíṣàn. Bó jẹ́ níṣẹ́ ọwọ́ ni ọ́, bó ṣe níṣẹ́ oṣù, ojú tó lé tẹlifíṣàn ní bàbá kàmbólójọba nínú mú. Ẹ mọ̀ pójú tó lé tẹlifíṣàn ìjọba láàrin gbogbo gbogbo tẹlifíṣàn yìí pátápátá.